Ìjà ó ti ń bọ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bí wọ́n ṣe ní Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ tuntun, èèyàn Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, bọ́n ṣe ní kábíyèsí sọ̀rọ̀ tó bí àwọn míín nú, tí wọ́n sì ní kábíyèsí ti fẹnu kọ o. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Níbo ni kábíyèsí ti fẹnu kọ? Ọ̀rọ̀ wo ló dìjà gan tó ti ń di nǹkan ńlá nílùú Ògbómọ̀ṣọ́ báyìí? Níṣẹ́ ni wọ́n ní àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tó ń wà ní ìjọba gómìnà Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n máa lọ kí kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè láàfin pé kẹ́ ẹ pẹ́ bàbá o, kàdé pẹ́ lórí, kílùkẹ̀rẹ̀ pẹ́ lọ́wọ́, kẹ̀sẹ̀ ọba jẹ́kú pẹ́. Àsìkò tí wọ́n ní kábíyèsí ń bá àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tó ń ṣiṣẹ́ nù lábẹ́ Mákindé sọ̀rọ̀, iná ní bàbá mà ti sọ jẹ́ kó di mímọ̀ pé ṣé ẹ rí gbogbo ibi tí wọ́n ń pè ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́ yìí, Ṣọ̀ún ni olórí gbogbo ẹni tó wà ń bẹ̀, oyún gbogbo ọba tó bá wà ń bẹ̀, àti pé ọba àkànyàn paramount ruler òun náà ní Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ bá sì mà lára ìlú tó tóbi jù gbogbo Nàìjíríà, ó ní ìlú Ògbómọ̀ṣọ́ wà o. Kódà lẹ́yìn ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́ ló tún kàn. Bẹ́ẹ̀ làwọn ìlú kéréje kéréje àtàwọn ìlú ńláńlá ó wà lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ tí ọba sì pọ̀ níbẹ̀ púpọ̀. Lẹ́yìn tí Ṣọ̀ún ti jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé òun ní orí adé tó jẹ́ olórí gbogbo ọba tó wà lÓgbómọ̀ṣọ́, ní làwọn ọmọ ọba pàápàá ní ìlú Ìjẹ̀rù tó náà wà ní Ògbómọ̀ṣọ́, iná mà ti fún ọkùnrin náà, iná mà ti fún kábíyèsí lésì o. Nínú àtẹ̀jáde tí àwọn ọmọ ọba ọkùnrin àti ọmọọba obìnrin ìlú Ìjẹ̀rù tí wọ́n fi síta, èyí tí ọmọọba Abdulazeez Adeleke tó gbẹnu wọn sọ, iná mà ti jẹ́ kó di mímọ̀ pé kódà pé ọba Ghandi ó fẹ́ gbọ́ ìtàn tí ò gbọ́ rí, ó ní kó lọ wádìí. Ó ní kò sí ọba Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ kan tí wọ́n yàn gẹ́gẹ́ bí ọba rí. Ó ní baálẹ̀ ni wọ́n ń jẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ kí wọ́n tó fún wọn ládé. Ó ní ṣùgbọ́n àwọn ọba tó wà nílùú Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń dádé tán jẹ́ ọmọ Odùduwà tó jẹ́ pé láti Ilé Ifẹ̀ ìní wọ́n ti wá náà ti gbadé. Ó ní àwọn ní Olúgbọ̀n ìlú Orílẹ̀ Ìgbọ́n, Olúkòyí tìlú Ìkòyí, Òǹpẹ̀tù tìlú Ìjẹ̀rù táwọn ti wá, àti Alájàáwà tìlú Àjàáwà. Ó láwọn eléyìí ọba aládé ni wọ́n, àti pé kí gbogbo èèyàn ká kìlọ̀ fún ọba Ghandi Afọlábí kó má fìjà bẹ̀rẹ̀ o. Ó ní gbogbo àwọn ọba tó ń dárúkọ ẹ̀, ìyẹn Àrẹ̀sà, Olúgbọ́n, Olúkòyí, Òǹpẹ̀tù àti Alájàáwà, ó ní gbogbo àwọn ọba náà wọn ò sí lábẹ́ Ṣọ̀ún o, ó náà dá dúró gédégbé ni. Ó ní ọmọọba Abdulazeez Adeleke gbẹnu gbogbo ìlú Ìjẹ̀rù, ìyẹn àwọn ọmọọba ìlú Ìjẹ̀rù sọ̀rọ̀. Ó ní ká tètè kìlọ̀ fún kábíyèsí o. Ó ní bíbẹ̀ ẹ̀kọ́ tó bá ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí lọ, àwọn yóò pa ìtàn tí ò tí ì gbọ́ láyé ẹ̀ fún un. Látìgbà tí ọmọọba Abdulazeez Adeleke tó ti fún Ṣọ̀ún lésì, kábíyèsí ò tiẹ̀ fèsì o. Adé máwòbẹ̀ ìní kábíyèsí dé, tó sì jẹ́ pé ọ̀rọ̀ náà ó ti ń jà rìnrìn láàrin àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ àtàwọn ọmọ ìlú Ìjẹ̀rù.